In a bid to ensure peaceful living in this community, a farmer in Osogbo, the Osun State capital, developed a mutually beneficial system with cattle herders. Isaac Aloba takes a look at how this initiative can help resolve some long-standing problems between farmers and herders in parts of the country. Here is a report.
Herders have for a long time been migrating from one region to another, often in search of grazing land for their cows. This seasonal movement has increasingly brought them in conflict with farmers, especially in the Middle Belt and southern parts of the country. However, in one farming community in Osogbo, Osun State, a farmer is building relationship with herders. Olawoyin Olaide, a farmer with more than 10 years in the field, says cattle are essential to his farm. According to him, they eat crop byproducts, clear land more effectively than tractors, and in return, the herders help protect his crops from damage.
So we have cows all around here, but we have a cordial relationship with their Seriki. So we know him, he knows us, we know where he stay. And once we tell him that, whenever we see a stranger cow here, we call him. Did you know this person? Once he said no, we call him to come and chase those people away. Because if they cause any problem here, he is one going to bear the problem. So that's why we don't have Fulani issue here, like other farmers have. So like here, they have their own advantage. If you harvest our corn here, we call them to come and eat the waste. If you harvest potato here, we call them to eat the waste, so that in order for us to plow it and plant another things here, like you can see for the hub there. So that's how we do. That's how our relationship here. We don't have any problem with Fulani here.
Across Nigeria's Middle Belt and southern areas, farmer-herder clashes have worsened into deadly attacks, with hundreds of lives lost. Research by the Africa Center for Strategic Studies shows that since 2010, over 15,000 people have died in these attacks, half of them since 2018. Climate change and desertification in the north have pushed herders further south, but encroachment on farmlands by herders' cattle have led to the destruction of crops. Yusuf Rahman is a Fulani herder who grazes his cattle around Olawoyin's farm and says the arrangement has been profitable in several ways.
Pé Yorùbá mi ń bẹ tẹ́ pé ó dáa, Yorùbá mi ń bẹ tẹ́ pé kò dáa. Fúlàní mi náà ti wà tẹ́ pé ó dáa, Fúlàní mi ò dáa. Tẹ́ pé tó bá rí oko olóko yóò mọ̀ pé á jẹ́ kí n dẹran sí oko yìí kan jẹ́ pàápàá kí n sáré jáde kó mi bẹ̀, kí wọ́n má bá mi bibẹ̀. Ẹlòmíì tí ń bẹ tẹ́ pé yóò ro àròjinlẹ̀ pé á iṣẹ́ lòun náà ń ṣe kóun náà lè jèrè ní ẹnu sí òun ní gbogbo nǹkan tóun ṣe yìí. Á má jẹ́ kí n jẹ oko lágbájá yìí, jẹ́ kí n kú bẹ̀. Ẹ rí ẹlòmíì yóò bá títí ẹ lọ. Màálù tì ní kì í ṣe pé màálù mọ́ sáré dé lọ wọ oko. Ẹlòmíì mọ́ dà wọ́n sínú oko ni. Àdúgbò yìí a máa ń da ẹran ní àdúgbò yìí. Àyè tí ì jẹ oko wọn ọ̀rẹ́ ni a máa ń ṣe àjàrí lágbà tí a ti kó ẹran dé àdúgbò bíbà yìí. Àjàrí lágbà tí a ti dé bíbà yìí. Àgbà àwọn community bíbà yìí àjọ máa ń ṣe ni bákan ni bí pé tí wọ́n bá ní nǹkan wọ́n lè bùn wa, táwa náà bá ní nǹkan bí kán tọrọ wọnú nù nǹkan kan a máa ń bùnra wa, mọ̀ kórìíra wa, àwa náà ò kórìíra wọn ní bíbà yìí. A ti dé bíbà yìí nísìnyí, ó ti lé kódà ó ti tó bóyá bí ọdún 10 báyìí. Ó ti pẹ́ tí a ti dé bíbà yìí, Ọlọ́run torí ó ti pẹ́ gan tí a ti dé bíbà yìí. Tí ó bá wáyé bí ká wáyé ká parí ẹ̀ láàrin ara wa náà ni kò sí ìjà pé bóyá pé ká máa yọ nǹkan ẹ̀ pé ìjà tí ìjà bá ti di pé à ń yọ nǹkan síra ogun ti dé nù. Kò sí obìnrin yìí bíbẹ̀. Ìjà tí à ń jà ni pé bóyá pé nǹkan kan ra ṣèṣì tẹ bóyá nǹkan ẹ̀ pé àárín community la wà níbí báyìí. Bóyá màálù kan ra ṣèṣì tẹ bí pipe mọ́lẹ̀ wọ́n lè wọ́n sọ pé ah màálù tẹ pipe yìí.
But not everything runs smoothly. Olawoyin admits that language barriers sometimes make cooperation with herders difficult. Nigeria's struggle to end attacks involving farmers and herders remains complex. Issues remain around the lack of designated grazing routes and ranches, limited funding for irrigation and improved seeds, and deep mistrust built over years of violence. Still, Olawoyin's approach may offer a path forward, a small but promising example of how cooperation can work. Aloba Isaac, Western Spring Television News.